Sọ pé òun ní.
Manaratu Al-Hikma wal Irshad. Manara. Prógámù tí a ṣe lónìí yìí.
Aláàjì wa Abiok.
Wọ́n ní pé àdéhùn láti làágùn.
Aláàjì wa Abiok.
Aláàjì wa Abiok.
Wọ́n ti ṣiṣẹ́ wọn.
Wọ́n ti ṣe wọn. Prógámù tá a ṣe lónìí yìí, àdéhùn àti làágùn. Ṣùgbọ́n tó jẹ́ ká làágùn díẹ̀ lórí owó sàárà tí à ń gbà yìí, nítorí pé sẹ́yìndá lọ múra ni àní làágùn, nítorí gbogbo náà ń ṣe láti ìdíje wàláyà làágùn. Àgbà fíṣẹ̀bílì láì kó tó di pé à ń kóna lẹ́kítọ́rà kọ̀ọ̀kan tí ń wá lójoojúmọ́.
Alhamdulillah.
Kò dẹ̀ sẹ́ni tí ó wà lójúmọ́ kan nínú prógámù tá à ń ṣe lọ yìí tí ò ní ṣàdúà. Owó àkọ́kọ́ tí ó pọ̀ kọ̀kọ́ gbà yọ kọ̀kọ́ gba $100 náà. Àwa rí i pé òní yìí tó jẹ́ ká làágùn díẹ̀ nítorí pé sẹ́yìndá pẹ́, wọ́n lọ múra ló fà á. Sẹ́yìndá ti wá dé nísìnyí. Sàárà yẹn láti gbogbo àwọn ọmọ tá a bá fẹ́ fi ṣe sàárà fún bàbá wa látàdá, gbogbo àwọn ọmọ wa panupọ̀ wípé àbí kí sẹ́yìndá ó dé. Làwa ní kára máa gba ti àwọn jàmá lápapọ̀. Ṣùgbọ́n nísìnyí, alhamdulilayi, sẹ́yìndá wọ́n ti wá dé báyìí. Àwọn ń pèsè ìdáná kí wọ́n máa bọ̀, kí wọ́n dákun torí Ọlọ́run. Manaratu Daril Hikma wal Irshad, tí wọ́n bá ti kí àwọn àlejò wọn níbẹ̀ yẹn tán, kí wọ́n máa bọ̀ lẹ́ẹ̀kan náà, kí wọ́n wá palẹ̀ mọ́ odidi sàárà tó ká mọ̀ pé odidi sàárà náà ni kò ní là wá lóògùn. Lábẹ́ bá ṣe lè ti sẹ́yìndá yẹn, gbogbo ẹ tó bá náà wọ́n fẹ́ ṣe sàárà àti ẹ̀kọ́ di lọ́wọ́ o. Eléyìí ṣe pé a máa wá gbà kélekèle lẹ́ẹ̀kan náà, sádàkọ̀ tá ń gbà ẹ̀kan náà ni.
Lábẹ́ pé à ń retí sẹ́yìndá ti ń bọ̀. I recognize bàbá wa, bàbá àdínì fún Darul Hikma.
Masha Allah.
Wọ́n kú ara fẹ́ra kù. Alhaji wa Zuru rẹ̀ yìí.
Masha Allah.
Akínfẹ́ wá akí wọn kú ara fẹ́ra kù. Bàbá wa Alhaji wa Nasira.
Ẹ bá bọ̀ lẹ́sìn, ẹ bá bọ̀ sà.
Akí àwọn náà kí àwọn máa bọ̀.
Ìyá wa, ẹ máa bọ̀. Akí ìyá wa Manaratu Daril Hikma wal Irshad. Akí ìyá wa náà. Ọlọ́run tó fi yín dùn wá nú kò ní fi bà wá lójú láéláé. Wọ́n ní àgbà sàárà bàbá wọn látàdá. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sàárà náà kí ni wọ́n á rọ́pò mọ́ra wọn. Ẹnì kan ló wá gbà sákèsí bí a ẹ̀yin ọmọ aláwọ̀ yìí kímọ̀ nínú tẹ́ ẹ mọ̀ táwọn pé pòfẹ́sọ́nà ní bí kan bá fẹ́ kọ́ yìí wọ́n máa ń pè yín sí kí ló dé tó ní bàbá yín tẹ̀ láàgùn báyìí. Àwa ní sẹ́yìn náà ò tí ì rí. Torí pé láti ìkẹfà lẹ́jọ́ àkọ́kọ́ tí ń wá wà láyà àlágùn àdìgbà bísẹ̀ bí yìí láì. Wọ́n kàn gbé lẹ́bi ni. Mo ní ṣùgbọ́n kan fún àdìsẹ́ nípa rẹ̀. Kí sí náà ní àbíkí àti àwọn òde kó tó di ká gbé sàárà. Ẹ̀ kí àwa ó dé ìyá wa ni. Kí gbogbo àwọn àbúrò wọn náà tán máa wá bọ̀. Ẹyọ ẹyọ. Àwọn afẹ́ gba sàárà gbogbo àdúrà àwọn bàbá lẹ̀.
Ustaz wa Zain, Ustaz wa Nasrullah, Ustaz wa Murtado, Alhaja wa Amdala, Alhaja wa Rọ́bíà, bàbá wa Sọfíyullah, àti Àkànní, àfọwọ́ Mustapha, wọ́n yá kí wọ́n máa bọ̀.
Masha Allah. Masha Allah. Ẹ bá sọ Allahu Akbar.
Ẹ bá wọlé lẹ́ẹ̀kan sí i, a ti pọ̀ jù lábẹ́ tẹ́ǹtì yìí. Ẹ ṣe tuntun lọ́hùn. Àwọn tá a bá ní nǹkan kan ṣe lábẹ́ tẹ́ǹtì yìí, ẹ lọ wáyé mi, ẹ fàyè lẹ̀.
Bàbá Khalifa. Khalifa náà ti dé.
Wọ́n ti ń bọ̀, wọ́n làwọn fẹ́ wá jọ ìwọ̀n.
Allahu Akbar. Bàbá Khalifa máa ní Bàbá Onísọ̀lá.
Bí ìlú tòní. Allahu Akbar.
Oníṣọ̀lá oníṣẹ̀ṣe láéláé.
Oníṣọ̀lá oníṣẹ̀ṣe láéláé.
Oníṣọ̀lá onílọ̀yà
láéláé. Oníṣọ̀lá onílọ̀yà láéláé.
Oníṣọ̀lá onímọ̀ṣí
láéláé. Oníṣọ̀lá onímọ̀ṣí láéláé. Ẹ̀sìn àtàbà Táíwò Hasan Ògògó. Ẹ̀yọ́ èèyàn tí sẹ́yìn lọ́mọ mọ̀ pé àìmọ̀ àṣetí lọ́rẹ́ yín náà láti wáyé kábọ̀dù àwọn táwọn ọmọ ìwà mi. Lórí sẹ́yìndá àti àgbogbo ọmọ bàbá wàláyé bàbá 5 billion níbí lórí bàbá àgbà látàdá kò sí tọ́pọ̀ jù. Bí 5 billion wọ́n pín láì ní làágùn rárá. This manara to carry hikima sábà ti ṣáájú lórí 5 million yẹn, bisimilayi ní gbogbo àwọn àbá ẹ̀ka náà lọ́wọ́ sàrà náà.
No, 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 no.
Bisimilayi látọ̀dọ̀ Sẹ́yìdá àti gbogbo àwọn tó tẹ̀lé Sẹ́yìdá náà àrùn kò yẹ papọ̀. Àtàwọn tó tẹ̀lé Khalifa Masala bàbá wa Mùdírù tòní. Bàbá Khalifa Sọ̀lá ẹ̀ tó kò lórí àga pa alátàdá ₦20,000 látọ̀dọ̀ àwọn ọmọ làkọ́kọ́ gbà àwọn apàdà sọ̀rọ̀ mọ̀ náírà àwọn owó pọ́ọ̀mù kìíní ẹ̀. Ustaz wa Sẹ́yìn Abidin, owó ₦10,000. Ṣé wa Nasiruddin Alátàdá, ₦10,000. Náà àbá àwọn mùtádà gbogbo ọba sàrà, ₦10,000. Gbogbo àwọn àsákìwà tún gba àwọn olórin lápapọ̀, olórin Islam lápapọ̀ tí bàbá wa èrè àsàlátù Ádámù Kabiru sojú fún wọn. Wọ́n ní owó ₦100,000. Ẹ bá gbọ́dọ̀ tó ní àtàlà gbogbo àwọn olórin Islam tí alájọ wa èrè àsàlátù sojú fún wọn láti ọ̀dọ̀ lọ́dọ̀dọ̀ Sẹ́yìdá. Masha Allah, àti ọ̀dọ̀ Mùdírù abẹ́rẹ́ oko tiwa ní olórí express òkú bàbá alákàlà báyìí ẹ̀rọ kò sàrà fún wa ẹ̀tọ́jú kíni àwọn akọ́jú bẹ́ẹ̀ á dà mí kíni ni wọ́n ní ẹ̀dá kíni bàbá alátàdá ẹ bá bàbá yín ṣe ń ṣe lójú ayé wọn ó lẹ́yìn ọmọ ṣe wá ṣe. Nam bàbá wa Aláàjì wa Ògògbó Taiwo Hasan, àwọn ọmọ wọn tó ń yanjú lójú wọn. Wàláyé àti Aláàjì wa Taiwo Hasan Ògògbó, owó ₦1,000, ₦20,000. Masha Allah, ó lẹ́kọ̀ọ́ ní owó tuntun ní bàbá. Dọ́kítọ̀ àwa Ibrahim Akínṣọlá, wọ́n làwọn tẹ̀lé Sáyidá pẹ̀lú owó ₦50,000. Yàtọ̀ sí 50,000 ẹ̀kan tí wọ́n kọ́kọ́ mú wá, wọ́n làwọn tẹ̀lé Sáyidá pẹ̀lú 50,000. Ṣé máa lọ sí ẹ̀? Arab lady ní Canada, ₦100,000. Alájà wa Umar Ali nínú àwọn ọmọ bàbá Arab lady, àwọn náà ní owó ₦100,000. Masha Allah. A padà sọ́kọ̀ Sẹ́yìdá.
Ṣe bẹ́ẹ̀ rí màná tí wọ́n fi sílẹ̀ àtọ́dá ògùn
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Bàbá ìyá wa,
Anakumullah, anakumullah.
ìyá wa náà tó láàrin hikma ìsáì àlìkàní bàtù làwọn náà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.